Àwọn orí adé, àwọn ọ̀rẹ́ àti àwọn ènìyàn tí wọ́n nífẹ̀ẹ́ olóògbé Olú ti ìlú Kọ́bapẹ́, Ọba Olúfẹ́mi Àlàní Taylor, àti àwọn ọmọ ìlú Kọ́bapẹ́ lọ́kùnrin àti lóbìnrin nílé àti lẹ́yìn odi ni wọ́n parapọ̀ láti darapọ̀ mọ́ ẹbí Taylor láti ṣe ìrántí ọdún kan kí wọ́n sì sọ rere nípa ti ìgbé ayé tí olóògbé ọba aláyé yìí gbé lásìkò tó wà lókè eèpẹ̀, tí ó léyìí tí wọ́n ní àwọn kò ní gbàgbé títí láé. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ rere nípa ti olóògbé náà, wọ́n ṣàlàyé pé bàbá yìí jẹ́ àwòkọ́ṣe rere, ẹni tó nífẹ̀ẹ́ àlàáfíà, tó sì ní ìwà ìrẹ̀lẹ̀, tó sì jẹ́ adarí ìlú eléyìí tí ó dára.
Ó dẹ̀ kàwé, ó lọ́gbọ́n, ẹni tó máa ń tọ́jú yan ni.
Tó mú kí ọ̀làjú dé bá ìlú Kọ́bapẹ́, wọ́n dẹ̀ ń bá àwa ọ̀dọ́ sọ̀rọ̀.
Wọ́n fẹ́ràn ọmọlàkejì, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ agbègbè.
Bàbá dáa, ó kọ̀wọ̀ sí, ó dẹ̀ fẹ́rẹ̀ jẹ.
Ìyàwó àti àwọn ọmọ olóògbé náà sọ̀rọ̀ pé ipa rere tí olóògbé fi lélẹ̀ yìí ni àwọn kò ní gbàgbé títí láé.
Ó dẹ̀ máa ń sọ fún mi pé kí n wà strong, kí n múra mi nítorí pé kí n má ṣe mẹ̀mẹ̀mẹ̀.
Wọ́n máa ń ṣàánú àwọn èèyàn.
Olóògbé Ọba Olúfẹ́mi Àlàní Taylor ni ó jẹ́ òṣìṣẹ́-fẹ̀yìntì iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè tilẹ̀ Nàìjíríà tí ó sì wàjà ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2021 lẹ́yìn tó jọba fún ọdún 10 gẹ́gẹ́ bí Olú ti ìlú Kọ́bapẹ́. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.